Ògbólógbò olè olè Jàgùdàdé palọ́lọ́ ìrìndì ọ̀kẹ́ lọ́kọ́ lóhùn kígbe ọdẹ o ọlọ́bọ̀ kì í lọ fọmọ rẹ̀ ògbólógbò dé ẹ máa jọfra, ẹ máa jọfra, ẹ máa jọfra, ẹ máa jọfra. Ẹbí bí ọgbọ́dọ̀ bí ọgbọ́dọ̀ bí ògbólógbò lè olè olè ògbólógbò ń bọ̀. Èkúté ilé ẹ̀pà lọ́lọ́, èkúté ilé ẹ̀pà lọ́lọ́, ológiri ń bọ̀ yeye. Àti làwídé Jagunlabi dé, Jagunmadé, bíbí ọgbọ́dọ̀ bí ọgbọ́dọ̀ bí ògbólógbò lè olè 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 ògbólógbò ń bọ̀. Èkúté ilé ẹ̀pà lọ́lọ́, èkúté ilé ẹ̀pà lọ́lọ́.
Ẹ̀gbọ́n, kí ni gbogbo pálapàla yìí? What is this country turning into? Kí ni àwọn morons kí ló fẹ́ sórílẹ̀-èdè dá wọn lọ́wọ́? Agreed, mi ì lè sọ pé kò ṣẹlẹ̀ rí, but why should it happen under my watch? Why tó fi máa ṣẹlẹ̀ lásìkò mi, not even within my jurisdiction? So they succeeded. Wọ́n gbé that notorious armed robber, wọ́n gbé escape. Governor àbí kí ló ní wọ́n pè òun.
Sir, a lose guard lóòótọ́, nítorí pé àwọn olè yẹn wọ́n mix mọ́ àwọn èèyàn tí wọ́n wá fún court session yẹn, so nítorí ẹ̀ ló ṣe dàbí pé wọ́n ráyè wọlé sí wa láàárín.
If I heard you guys right, ẹni ìkan lára àwọn robbers yẹn, wọ́n, I mean, hit àbí ó wà lórí bed present in the hospital. Very good. Now, Officer Dare, you know what to do. And make sure wípé ẹ mount surveillance even more than what we have on ground now. Kẹ́dẹ̀ make sure wípé gbogbo hospital premises yẹn pátápátá, àtiwájú àti ẹ̀yìnkùlé, àtẹ̀gbẹ́ ọ̀tún àtẹ̀gbẹ́ òsì, gbogbo vicinity yẹn, tí eṣinṣin tẹ bá suspect eṣinṣin, even iron, ẹ make sure wípé ẹ hit ẹ. Are you getting my point? By the time tara tí ẹ bá fún ma wálẹ̀, tó bá ti lè sọ̀rọ̀, tójú ẹ̀ bá dá, òun fúnra rẹ̀ la máa lò tó máa lead wá síbi táwọn tó kù ẹ̀ bá wà láti rí wọn mú. I'm sorry wípé wọ́n drop nínú àwọn police officer wa, but we must continue with the show. We can't stop, we can't relent.
We all pledge to Nigeria, our country, to be faithful, loyal, and honest, to serve Nigeria with all our strength. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sin ìlú wa lótìtọ́ àti lódodo. Bá ṣe búra ẹ̀ pé a máa ṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní kẹ́ ẹ jẹ́ ká ṣe ṣe. Ẹ jẹ́ ká ní determination yìí lọ́kàn wa pé we are going to nab him and we will surely nab him. In fact, a ti ní new strategy. Mi ì fẹ́ any distraction láti ọ̀dọ̀ ẹnikẹ́ni. Àbí pé àwa ń pé bíríkótó, à ń form caucus, à ń form gang pé ẹ jẹ́ káwa ṣe tiwa báyìí. Lẹ́yìn nǹkan tí mo bá sọ àbí àṣẹ tí mo bá pa, mi ì fẹ́ kẹ́nikẹ́ni kó dọwọ́ wú lẹ́yìn. Torí pé if I sense any spirit of disloyalty láàárín wa, ó máa fa wàhálà o. And I will make sure to dismiss the person. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ní báyìí, a ti ní àwọn ọ̀nà tuntun tá a ti ṣàgbékalẹ̀. A ti ní àwọn informations kan tá a tún ti gbọ́. You are dismissed.
You love me, I love you. Flower. Eh? You see, you see, you see, get out, get out, get out. Take flower. You love me, I love you. You kiss me, I kiss you. Woo! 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 Wow, wow,
Ògbólógbò dé. Gbègbìrì ń bọ̀ lọ́nà òǹyà. Gbègbìrì dé jàgùdà dé. Àtìláwí dé jagunlabi dé jagunmadé. Bíbí ọgbọ́dọ̀ bí ó ọgbọ́dọ̀ bí ó gbọ́dọ̀ olè rí ògbólógbò ń bọ̀. Èkúté ilé ẹ̀pà lọ́lọ́, èkúté ilé ẹ̀pà lọ́lọ́, ológiri ń bọ̀ ó yeye. Ògbólógbò olè olè jàgùdà dé ẹ̀pà lọ́lọ́ orí ní ọ̀kẹ́ alọ́kọ́ lóhùn kígbe ọdẹ o ọlọ́bọ̀ kì í lọ fọmọ rẹ̀ ògbólógbò dé ẹ máa jọfra, ẹ máa jọfra, ẹ máa jọfra, ẹ máa jọfra ògbólógbò dé. Gbègbìrì ń bọ̀ lọ́nà òǹyà, gbègbìrì dé jàgùdà dé àtìláwí dé jagunlabi dé jagunmadé.
Níbo làwọn yòókù ẹ wà? Mo mọ̀ pé ò ní jẹ́wọ́. Let's go.
Sorry. Sorry, madam. Ẹ pẹ̀lẹ́.
Oya, everybody, takuri takulaya!
Fuck police, fuck Malafala, idiot.
Ọmọ ìjà ẹ̀jẹ̀ ó tóbi kúkú. Ilé ilé ìkọ́mọ̀ irú fíìmù wo ni?
Inspector Kíkẹ́ lọ́mọ.
So.
Ọ̀gá ẹ̀ ló mọ̀ wọ́n bẹ́ẹ̀ bá ṣe ń yìnbọn fún mi lèmi náà dá padà. Ọlọ́run ló yọ bó ṣe jáde báyìí kó kọ́ sí ọ.
What the fuck?
Ọlọ́run ló wọ́n ọ̀gá.
So, àwọn people here escape. Wọ́n escape.
Ẹ̀yin guys, nǹkan tí mo fẹ́ kó yé gbogbo wa nísìnyí ni pé a killer can never deceive a killer to kill a killer.
Yes, Papa.
Sure, it's not.
Ṣé ó ti yé yín? Apani kan ò lè tán apani pé kó lọ pa apani. Ọ̀rọ̀ tí mo sọ yé yín? Aha.
Bàbá, ṣe tẹ̀ fẹ́ gbọ́? Alátájábálá iwájú ẹ̀kọ́ kan ló ti máa rọ̀. Kó ṣe nílẹ̀ bàbá.
Láyé.
Ẹni wọ́n gbé. Ẹni wọ́n gbé. Ah, ah, bàbá. Ẹ fọkàn balẹ̀.
Jẹ̀mí, Jẹ̀mí golo, mo jẹ́ nǹkan tí máa gbé fún ẹ nìyẹn. Torí ọmọ ìyọpọlọ ti pọ̀ jù. Ṣé ló máa ń gbé àwọn kìnìún yẹn lẹ́bàá orí nǹkan máa ń yí ni gbogbo ọpọlọ ìgbà.
O máa ń gbé ọpọlọ kalẹ̀ tó jẹ́ pé Google Map gan máa ń ṣe kí ni bí Google Map ni o, I'm telling you. Ọmọ wo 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 gbà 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 gbà. Jẹjẹ lẹ́ẹ̀kan sẹ́kọ̀ọ́ sí jẹ nọ́kù yẹn. Ah, ó mọ ọkọ tó ṣẹlẹ̀ jẹ lọ́wọ́ méjèèjì. Ah, mo gbà fún ẹ, wàá ṣe é rí ọmọ.
Boss, ṣe wọn pé mi kálá mi ò ní láì ká máa dọ̀ ká máa slow down as e dey hot, kò yẹ yín. Ẹ mọ́tò yẹn bó ṣe wà, mo expect pé kán ti lọ change paint ẹ̀, change plate number ẹ̀, kó bọ́ sórí gbá lọ́wọ́ kan, kó dájé ìpínlẹ̀ free.
Kálá kálá ọlẹ bus stop ẹ o ti mọ̀ pé èṣù lè kọ́lé tí Jésù ilé iṣẹ́ alágẹmọ ti ṣe kí ni ó ti pa ọ̀dà ti gbẹ.
Èṣí ó ti parí èṣí.
Ó ti sẹ́ńgbà ẹ̀ nìyẹn, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Ẹ rọ mọ nǹkan tó máa ṣe, ẹ pé Desmond lẹ́sẹ̀kẹsẹ̀ kán lè change àwọn ìwé mọ́tò yẹn. Because that's the only next thing tó yẹ ká ṣe sí. Ah, ó ti lọ, ó ti lọ, ó ti lọ. Ṣé wọ́n máa pè Desmond? Pè Desmond lẹ́ẹ̀kan náà. Ẹ̀yin guys, ẹ̀yin fi ilẹ̀ wọlé.
Ṣé fẹ́ pàṣẹ náà mi? Ẹ fẹ́ lé mi lẹ́nu iṣẹ́ àbí? Ẹ kí ló fẹ́ kí n sọ fún àwọn superior officers mi? No, ẹ dẹ́ mi lóhùn. Mo ní kẹ́ ṣàlàyé fún mi under your watch. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Àbí ẹ lọ ojú yín sílẹ̀, wọ́n wọlé, the only criminal ta ní ní ìkáwọ́ wa tí Ọlọ́run jẹ́ tó lọ jẹ́ ká tún ní access sí. Tá a sọ pé bóyá òun la máa lò. Tókun àti balẹ̀ pé òun la máa rí lò láti fi gain access sọ́dọ̀ àwọn èèyàn ẹ̀ tó kù. Ẹ tún lọ ojú yín sílẹ̀. Ẹ tún jẹ́ kí àwọn ìtókù ẹ̀ kó wọlé, kó tún jí gbé wọn yín lọ́wọ́. Ẹ you are so careless. Ẹ tún jẹ́ kó pa àwọn officers yín, àwọn colleagues yín, ẹ jẹ́ kó tún waste life wọn. No, ẹ sọ fún mi, how does the police department, how are we going to tell their families? What are we going to tell their families? Ẹ ti gbọ́ ẹ̀kọ́ colleagues tí wọ́n waste life wọn yẹn sìn, wọ́n ní ìyàwó dẹ̀ ní àwọn ọmọ. Wọ́n ṣe kò sẹ́ni kankan tó lè fún mi, kò sẹ́ni kankan tó lè fún mi ní èsì ni.
Sir, we really tried our best, sir. Yes, sir. We put in our effort.
You tried your best? An effort? Ẹ jọ, kí ni effort tẹ put? Best yàn dà, you did nothing. Jack ẹ ṣe. Ẹ tún ní ẹnu láti tún fi sọ̀rọ̀, láti tún fi sọ̀rọ̀ níwájú mi àbí?
Sorry, ma.
You know what? I'm happy to tell you wípé mi ò tí mọ nǹkan tó máa gbẹ̀yìn yín fúnra yín. Honestly, mi ò tí mọ nǹkan tí police force tó máa ṣe fún ẹ fúnra yín. Get out of my office. Get out of my office!
Nǹkan tí bàbá sọ gangan nìyẹn o. Agbára kútẹ́lú ni bàbá náà fẹ́ gbé fún wa. Àwọn ọlọ́pàá yẹn náà take it easy pẹ̀lú wa. Tógun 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 àwọn náà fẹ́ fi bá wa lọ́ fi bá wa fà.
Boss, túrálẹ̀kẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣé tẹ̀ rí target tèmi, boss? Tàbá tí bàbá ti ṣẹ́ yẹn fún wa tán, Central Bank ni mo fẹ́ ká gbórí wọlé.
Good.
Ṣé mọ̀ pé big money yẹn gangan ló lè ṣe.
Boss, na so. Bí ṣé ò bá pẹ́ ni, ẹnìkan ò pẹ́ṣẹ́. The main point is bá ṣe máa rọ́mú gbé gangan, ìyẹn should be the prime target. So boss, let's go there.
Governor, governor, ẹ mọ̀ pé 24/7 agbárí mi máa ń jà ní. Bá ti ṣe sọ látẹ̀kọ́ ni mo ti ń ronú very deep, but at this point, ẹ gbàgbé, èmi àti Kálá máa get ọmọ.
Mo trust ẹ.
Telling you.
Bí òru ló ṣe kù nínú akèrègbè, ọ̀sán àti òru kì í fojú kọra wọn. Fìrìfìrì lójú rí bú, bọ́bọ́bọ́ lágùntàn ń wò. Ológbò tó fọ́jú kí lójú pẹ̀kú. Bísó bá balẹ̀ àpòrá, ògbólógbòde òye.
Bá a ti sọ ohun gbogbo, fi sọ́wọ́ ọ̀tún rẹ̀.
Àgbọ́yé, àgbọ́yé.
Mo fẹ́ kó o fi sọ́wọ́ òsì rẹ̀ kó o mọ́ bá fi jẹun. Bó ti gbọ́ tí òtún rẹ̀ wọlé, mọ́jì ọgbà tòsì jáde.
Àgbọ́yé.
Wo oyin ṣetán, oyin ń ṣí lọ láfárá, Ṣetán ó fẹ́ kú ọ̀nà kíyàn.
Ògbólógbò olè jàgùdàdé pa lọ́nà òní ọ̀kẹ́ àlọ́kọ́ lóhùn kígbe ọdọ ọlọ́bọ̀ kì í mọ̀ fọmọ rẹ̀ ògbólógbò dé ẹ̀gbọ́n jọ̀fọ̀rà ẹ̀ má jọ̀fọ̀rà ẹ̀ má.
Agbábọ́ àwọn wọn lóde lọ́rẹ́ àgbẹ̀yọ̀gídí. Owó òde Ìjẹ̀ṣà. Adífá fún ọkùnrin yángídí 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 tí ó kulẹ̀ ológun dákọ́. Wọ́n ní ọgbẹ́gun lé ọgbẹ́gun lé ẹbọ rẹ̀ òfin. Wọ́n ní ọgbọ̀rìṣà ọjà ọgbọ̀rìṣà ọjà ètùtù rẹ̀ ògbà. Wọ́n ní ọgbọ̀rí ọgbọ̀rí orí orí pàá. Wọ́n ní ọgbọ̀lẹ̀ ọgbọ̀lẹ̀ bọ́lẹ̀ ilẹ̀ lu olóhùn ọ̀mọ̀ pé bàbá ẹni lẹ́gùn lé òun ọ̀mọ̀ pé yèyí ẹni lò ṣáájà. Ẹ̀yin tí mo rí lórí o, ẹ sì ti mẹsẹ̀ lẹ́sẹ̀. Mo ní kẹ́ ẹ wá ṣe ètùtù, kẹ́ ẹ wá ṣe nǹkan ètùtù. Agbára òrìṣà kútẹ́lú. Ẹ sì ní kí ni mò ń sọ? Ẹ ṣe, mo kí yín kú oríire. Ẹ̀yin tí ní kú tó lélẹ̀ ní ọmọ olùyẹ̀rẹ̀ lẹ́yìn tó ṣàwọ̀ títí tó gbapá ajá tó fi fún pákẹ́rẹ́. Ẹ ti di alágẹmọ lórí ewé. Bàbá ní ọmọ alágẹmọ lórí ewé, alágẹmọ adéwé, àmọ́ ọmọ ewé lọ. Ẹ̀yin ti dàrọ̀ gidigba lálẹ́ odò. Bàbá wa ní ọmọ gidigba lálẹ́ odò, àrọ̀ gidigba dodo àmọ́ gbọ́dọ̀ sọ. Ẹ ti dọmọ lọ́rọ̀ láàrin. Ẹkúnkẹ́kùn kan kì í ṣílé wọ̀ báyìí. Bàbá kò sọ́nà bẹ̀rù ni. Ẹ ti doníṣẹ́ rí. Ẹ̀yin lọ́mọ ògún, ẹ̀yin lẹ́ni bọ́. Bí wọ́n bá gbé ogún tí wọ́n gbé ọgbọ̀n tí wọ́n gbé gba tí wọ́n gbé lọ́gọ́rùn-ún, bí wọ́n bá rọ̀jò bọ́ sí tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Èmi mo wí bẹ́ẹ̀ wí bẹ́ẹ̀ bá gbọ́ ọ̀dẹ́ ẹ̀ sí ọwọ́ létí kò gbọ́dọ̀ wọnú ara yín. Ẹ̀rẹ́ yìí tí mo wí lẹ́nìí, onílé ti pàwí sí ọ, onídọ̀rọ̀ wọ́n sì ti pàwíṣẹ́. Ìkìlọ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ti jọ wọ̀nyí. Ẹ gbọ́dọ̀ bára yín jà o. Ó ti di èèwọ̀ fún àríyànjiyàn kankan kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ láàrin yín. Tẹ́ ẹ bá gbọ́ ìbínú ọ̀sẹ̀ ọmọ mi, sùúrù ní bàbá ìwà àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Ẹ gbọ́dọ̀ jà kéèkà ṣe ọmọ bá gbọ́dọ̀ bá ṣe. Ẹ wo ọ̀rọ̀ ṣẹ́ ọ̀rọ̀ ṣẹ́ wọ́n lù wọ́n tẹ̀lé.
Ó ti lọ, ẹ máa bọ́dà láti wọ ẹni wo bàbá ti lọ bẹ́ẹ̀ tí ẹ rí.
Ṣé wá rí?
Ó dàṣẹ o.
Ẹ̀gbọ́n jọ̀fọ̀rà ẹ̀ má jọ̀fọ̀rà ẹ̀ má jọ̀fọ̀rà ẹ̀ má jọ̀fọ̀rà.
Òfò ni o. So tí bàbá ọ̀tá ń sìn bó ṣe máa dúró sí ìbáyìí nìyẹn. Ẹ́ Ọlọ́run pé Ọlọ́run pé kí n máa jáde lọ gbogbo àṣedúró lélẹ̀. Anyway, Ìbàdàn tó lóun lọ ṣó lọ́mọ ni.
Ah, má lọ, àì má lọ ti jẹ́. Ah, ó yẹ even ó yẹ kí n ti wà ń bẹ̀ for now. Ẹnjìnìá yẹn ti ń dúró dè mí. Wo ilẹ̀ tó bá mọ́ lọ́la alele mo ti débẹ̀. Ah.
Kódà ẹ Ọlọ́run aṣọ ẹ lọ.
Àmín.
Á tún wá aṣọ ẹ padà.
Àmín.
Ṣùgbọ́n tó bá wà ń bọ̀, má gbàgbé mi o. Kò bá mi gbé nǹkan kan dání, ó ti yẹ bá mi ra kọ́bọ̀. Kò ṣe bó ṣe máa ń ṣe tó máa lọ tó máa bọ̀. So kò mú sọ pé ó gbé nǹkan wá fún mi, ó ti yẹ bẹ́ẹ̀.
Ẹ̀bọ́ rẹ mi ni ẹ́, o mọ̀ bá a ṣe jọ máa ń ṣe náà.
Ọ̀rẹ́ kíni? Ọ̀rẹ́ kíni?
Pàdé mi tó ṣí ọ, ó ṣe gan.
Báwo ni? Ṣé wo o mọ̀ yẹn kí ni?
Sílífà, ó bàjẹ́ gan o. Ṣé mi ló bá gbé mi mọ̀yán kí? Ṣé mi ni máa kí àbí wo ló máa kí mi? Anyway, báwo ni ṣó wa pa?
Ó dáná kásán.
Ẹ ibo ló wá dà báyìí?
Èmi máa lọ sọ́jà báyìí. N fẹ́ lọ ra pọ̀nmọ́, ẹja, máa ra ata, máa ra ẹran, máa ra epo, máa ra iyọ̀, máa ra magí kí n máa fi sè é.
Ó jẹ́ ibi tó fẹ́ ra magí àti iyọ̀ tó máa fi ṣe. Ó ṣe ra ipo àti oyin kó mix ẹ̀ papọ̀ kó wá fi ṣe àbọ̀.
Jẹ́ ni o.
Ah, ẹ bí àwọn ọ̀rẹ́ máa jẹ.
Níbo? Ẹ jọ mọra yín ni.
Wo, tètè máa lọ, máa wọrí, máa lọ, máa lọ, máa lọ. Tètè máa lọ kọjá tó close.
Ṣé bí ọjọ́ máa jẹ́?
Tètè máa lọ kọjá tó close. Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ máa jẹ́ ń bẹ̀.
Ẹ jọ máa jẹ́ ni.
Olùkọ́ ọmọ yẹn lọ́wọ́ ẹ. Ọ̀rẹ́, ṣọwárọ̀ ọmọ tó ń wò yìí, inú ilé bíbá iná bí sí.
Are you sure?
Ṣo get àjọṣe kékeré ni, but àti kékeré tó ti gbé mi kúrò ní Naija, ìgbà tí ilẹ̀ máa wá dé, mo kàn gbọ́ pé ó sick díẹ̀, but gbogbo ẹ̀ ti wá yí, gbogbo bó ṣe ń ṣe kò rí báyìí tẹ́lẹ̀, ó ti di dìdì yẹn bí ti change.
Mi náà wò ó.
Ah, wo ilé ayé ilé wo, èmi ń lọ bí tẹ́mi ń lọ jàre.
Wo, ah, yóò tiẹ̀ dúró.
Okay.
Àti kékeré ló yẹ ká ti wá pé ká ìrókò, torí tó bá dàgbà tán, ẹbọ ni yóò máa gbà ó. Ọmọ tá ń bá wí tó wà rúkì ẹ̀, ó ṣe tán àti parun lójijì o. Tọmọ rẹ, tọmọ rẹ, kó lè fún wọn ní ìsinmi, torí ọmọ tá ò bá kọ́, àgbélé tá a kọ́ ta. Ògbólógbò olè, olè, jàgùdàdé, ẹ̀gbọ́n lọ́lọ́ orí ní ọ̀kẹ́ àlọ́kọ́ lóhùn kígbe àwọ̀dẹ o. Ọlọ́bọ̀ kì í lọ fọmọ rẹ̀. Ògbólógbò dé, ẹ̀gbọ́n jọ̀bọ̀ra, ẹ̀ má jọ̀bọ̀ra, ẹ̀ má jọ̀bọ̀ra, ẹ̀ má jọ̀bọ̀ra, ògbólógbò dé. Gbẹ̀gbìrì ń bọ̀ lọ́nà òǹyà, gbẹ̀gbìrì dé, jàgùdà dé, àtìláwí dé, jagunlabi dé, jagunmadé, bíbí ọgbọ́dọ̀ bí ó ọgbọ́dọ̀ bí ògbólógbò lé, olè ògbólógbò ń bọ̀. Èkúté ilé ẹ̀pà lọ́lọ́, èkúté ilé ẹ̀pà lọ́lọ́, ológiri ń bọ̀ òye. Ògbólógbò olè, olè, jàgùdàdé, ẹ̀pà lọ́lọ́ orí ní ọ̀kẹ́ àlọ́kọ́ lóhùn kígbe àwọ̀dẹ o. Ọlọ́bọ̀ kì í lọ fọmọ rẹ̀. Ògbólógbò dé, ẹ̀gbọ́n jọ̀bọ̀ra, ẹ̀ má jọ̀bọ̀ra, ẹ̀ má jọ̀bọ̀ra, ẹ̀ má jọ̀bọ̀ra, ògbólógbò dé. Gbẹ̀gbìrì ń bọ̀ lọ́nà òǹyà, gbẹ̀gbìrì dé, jàgùdà dé.
Ilẹ̀ bá ní update. Gómìnà, ẹgbẹ́ tí mo pálágbára ò kì í sùn lójú títì, àfojú kan sùn, àfojú kan mí.
Na so.
Ọ̀rọ̀ ọmọ yẹn kékeré nìyẹn, àwa ti palẹ̀ mọ́ ọmọ kálá ti gbé lọ sọ́dọ̀ bàbá kan tó kù sí ìgbà kan gbọ́ feedback, that is all.
Ooo, Kálá, ọmọ mi ló bísàbísà. Bàbá lóko ó pọ̀, kò ṣe tìrì, máa rẹrìn.
Na so.
Ó pọ̀, ìdán.
Ẹ̀yà kò ní bàjẹ́.
Báyìí gómìnà, kò ní bàjẹ́ o, ó ti yẹ yín bẹ́ẹ̀, ó pọ̀.
Ṣìkàṣìkà gbàgbé àjọbí.
Ẹniọlá.
Adánilóró gbàgbé ọ̀la.
Ẹniọlá. Níbo ló wà?
Àṣedí ṣe rere ó máa ṣe o.
Ẹniọlá. Ẹniọlá.
Ẹ wá wáyé apá.
Ẹnì. Ah, ó lọ́wọ́ jẹ́ wàá gbà báyìí. Ẹniọlá.
Ṣe bóun ojú
Ẹniọlá. Ẹnì, ẹni Tọ́pẹ́ wà.
Ìkà kò pé láyé.
Tọ́pẹ́.
Ìkà ò pé o. Torí ìkà a máa tọ̀ka lẹ́yìn.
Tọ́pẹ́.
Ṣe ibi láyé, ó di dandan kó
Ẹniọlá. Tọ́pẹ́.
Mọ́mí Tọ́pẹ́, kí ló ṣẹlẹ̀?
Mi ò rí Tọ́pẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń sáré?
Mi ò rí Tọ́pẹ́ ni. Mi ò rí Tọ́pẹ́ ni, wọn àti Tọ́yìn lọ́jọ́ jókòó ń bí báyìí. Mi ò rí Tọ́pẹ́.
Kí á máa pọ́ ọmọ kékeré ni tẹ́ wá ń béèrè, tẹ́ ń béèrè lọ́wọ́ ẹ pé mo ní Tọ́pẹ́ wà.
Ẹni, Ẹniọlá.
Ẹ fọ ọmọlẹ̀ fún mi.
Ẹniọlá, mo ní Tọ́pẹ́ wà.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, mo Ẹ ṣàfihàn, ẹ fọ ọmọlẹ̀.
Mi ìdíwù.
Tọ́pẹ́, let's go.
Ẹ má mú.
Ẹ ní sùúrù mọ́ Tọ́pẹ́. Ẹ ní sùúrù. Ẹni Ọmọ kékeré lọmọ tẹ́
Kí ló ṣẹlẹ̀?
Ẹni Tọ́pẹ́. Mi ò rẹ ní ẹni Àtẹ́nì jọjọ́ kó bí báyìí ni.
Orí Tọ́pẹ́, ní ti báwo? Báwo?
Ọjọ́jọ́ kó bí ni.
Baby tó wà lọ́wọ́ baby ọmọ mi lélẹ̀, Ẹniọlá, baby ẹ̀ lélẹ̀ náà. Kí tó kúrò níbi ẹ mọ́tò ní tó ìtì ẹ̀ náà.
Ah, mọ́tò ní tọmọ tèmi náà.
Ẹ.
Mọ́tò ní tiẹ̀ ni.
Àwọn méjì mo rí bí ilé.
Èmi ò mọ̀ ń pa ọ.
Ẹ mọ̀ pé bá ti bá bí ti bá wo.
Mi ì mọ̀ ń pa ẹ̀.
Ẹ mọ̀ pa bí ti bá wo.
Èmi náà sọ jáde, mi ì mọ̀ ń pa ẹ̀.
Ṣé bèbí ọmọ tèmi náà lọ́wọ́ ọmọ yín ẹ̀ sọ pé
mọ́tò tó wọ́n ti tèmi dà.
Ẹ̀jọ̀ bí ìlọ́wọ́ ṣe bó ṣe wọlé sí ni.
Ẹjọ́ mi ní dá sí ẹ̀kẹ́kẹ́ nu lé yìí.
Ṣé bí tó ọmọ mi náà lọ́wọ́ ọmọ yín?
Ẹ mo tọ́ ọ̀rọ̀ ọmọ tèmi dà.
Ṣé tó ọmọ mi tó ọ̀ lè tọ́jú ọmọ fún mi yà wọlé ni? Kálá.
Ká gbàgbé àjọbí.
Òun lè tọ́jú ọmọ fún ìwọ wẹ̀rẹ̀. Ọmọ yóò ṣe lọ́wọ́ lọ́wọ́ burúkú ni
Àṣírí ṣe rere ó máa ṣe o. Ẹ wá wáyé àpàgọ́ kéyìn àparò.
Ẹ wá gbà mí ni.
Ìbọn ojú wa èyí lójú rí. Ìkà kò pé láyé. Ẹni bá ṣe ibi láyé, ó di dandan kó jẹ nínú iṣẹ́ ibi.
Bàbá o! Bàbá! Bàbá! Bàbá o! Bàbá! Bàbá! Bàbá lágbo! Kọ́wé ni jáde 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 jáde.
Mọ́ ẹ̀ ni.
Bàbá.
Iṣẹ́ ti ṣe.
Ẹ bá gbọ́ bọ̀ yẹn.
Ètùtù ti gbà.
Àbáyé fẹ́ bàjẹ́ ni. Ọmọ mi ló gbé fún yín, bàbá.
Ẹ kò bí mi nú. Bínú èèyàn bá dùn ládùn jù, èèyàn mọ téèyàn ń sọ.
Ọba àgbẹ̀ mo bá iṣẹ́ rẹ ni. Ṣé mo bá iṣẹ́ rẹ ni, bàbá? Mo lọ́mọ mi ló gbé fún yín. Ọmọ mi ló gbé fún yín. Ọmọ kan ṣo tí mo ní ni wọ́n gbé fún yín.
Ọmọ táwọn ọ̀rúnmọlẹ̀ ti jẹ.
Ẹran máa fún ẹ. Máa dàbọ̀ yín lórí lórí ni.
Kódà ẹ̀jẹ̀ rẹ̀ tìrín báyìí ló ti ẹran rẹ̀.
Bàbá! Bàbá!
Kí ni?
Mi ò lọ́wọ́ bá yín sọ tí bàbá padà wá. Tí bàbá padà wá.
Kí ló ṣe?
Dá yín lóhùn.
Kí ló ṣe? Ẹran rẹ̀ tìrín ló lọ lọ́fun àwọn ọ̀rúnmọlẹ̀. Wọ́n tún mẹ́jẹ̀ wọ́n fi tì báyìí ó di gbòógù aláìmọ̀kan. Kí ló ṣe? Ẹ̀yìn ọ̀yà lọ́ọ̀rẹ́ káwọn dábàá kó wa. Dábàá ọmọ Yakuba ní kéde. Ẹ lọ́ọ̀rẹ́ kó wọn wá. Ẹ wá bá mi ní àyè.
Ẹ wá wáyé àfàgò kéyìn àparò. Ṣe bóun ojú wa èyí lójú rí. Ìkà kò pé láyé, ìkà ò pé o.
Ogun ti dé ọmọ nígbà mi ò ní gbà fún bàbá mi gbogbo yín ṣé ẹ gbọ́ mi? Ẹ gbàgbé.
Ó di dandan kó jẹ́ nínú iṣẹ́ ibi.
Ẹ fọkùn sí lọ́rùn ti já àwọn máa padà lóògùn máa dé o, wàhálà máa ṣẹlẹ̀. Kìnìún tẹ fọkùn sí lọ́rùn ti já. Tó bá máa padà dé, ogun máa dé o. Wèrè kálá yìí. Ọmọ mi ló tó sí babaláwo. Mo dí ọ̀dọ̀ babaláwo, wọn lọ ti yọ fún ọmọ mi. Ẹ̀yà padà síbẹ̀. Kẹ lọ bá babaláwo kó dá ìfun ọmọ mi padà síbẹ̀. Kó dá ọkàn ẹ̀ síbẹ̀, kó dá fún síbẹ̀, kó dá gbogbo ẹ̀ síbẹ̀, kẹ gbà padà fún mi.
Àlàyé, kí ló ṣẹlẹ̀? Jọ, kí ló tó fún wa pariwo tó ń pariwo lé gómìnà lórí? Ẹ̀hẹ́n, wọ́n kò fún ọmọ ẹ̀, wọ́n kó ẹ̀dùn ọmọ ẹ̀. Ẹ ọ̀rẹ́ lọ́kọ́ tó kú kò fi ṣe pepper soup, kí ló ṣẹlẹ̀ tó wá pariwo lé wa lórí?
Èmi máa Èmi máa rẹ̀ nínú.
Ẹ ṣó ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ ni. Àlàyé bọ́ọ̀lẹ̀ bẹ́ẹ̀.
Èmi ló gbà. Èmi máa rẹ̀ rí. Wàhálà ti wà, ó kàn sọ sórí ni.
Àlàyé wá, èwo ni wèrè gan?
Àlàyé fẹ́ bàjẹ́ ni.
Kálá. Boss, èwo ni wèrè gan? Ó dẹ̀ pariwo bí wèrè. Ṣebí formation tó fún mi ni mo follow now.
Formation orí burúkú ọmọ fún ẹ. Mo lọ́mọ kan gbé mọ́tò dání, kan gbé bèbí. Wèrè lọ gbélé tó gbé mọ́tò. Ọmọ tèmi ni ẹ ẹ ríran ni.
How dare you! Níwájú èmi ẹkùn tágìrì kìnìún ìjayà, ọmọ Ajítafa ló wá ń pariwo. Èmi ẹkùn tí wọ́n wọ́ tí gbogbo ẹranko sá nínú igbó, kí ni ẹ? Dá mi lóhùn.
Àlàyé tó bá ṣọlá yín, mo mọ̀ kó tó yẹ kí ṣe fún.
Bàbá lẹ́mi jẹ́ sọ́ni kan náà mo kàn wó yín ni o. Wàhálà máa ṣẹlẹ̀. Ogun ti dé o. Mi àmì street boy, mo kàn like ẹ gan náà. Mi ò gbé ní respect, mo like ẹ gan. Torí mo lówó jù lórí tí tèmi ò pàṣẹ tó bá mọ̀. Ṣọlá lẹ́yìn tọ́ mi bá ti bá tọ́ máa yá jẹ bí kìnìún ṣe máa jẹ ẹran ọ̀gbẹ́.
Wá, kí ló fẹ́ ṣe gan? Kí ló
Ẹ jẹ́ kí wá sọ fún gbogbo yín. Ẹ lọ dì í mú dáadáa. Gbogbo tí a ṣe fi lè fi jó. Ẹ jẹ́ kí wá sọ fún gbogbo yín kẹ́ lọ dì í mú dáadáa. Gbogbo tí a ṣe tí lè fi jó. Ìlú àgbọ̀, ariwo ata, àgọ́ adùn, kò sí kankan nínú yín. I swear, ọmọ èṣù mi ìṣọmọ Jésù Kristi o. Kò sí kankan nínú yín tó lè dá mi dúró.
You dare not!
I dey tell You ẹ̀ lè dá mi dúró.
Má rẹ̀.
Ó ní gbìyànjú.
Máa lórúkọ, máa bá ẹni tí jẹ ayé ẹgbẹ́ gbogbo ẹ̀. Èmi má rẹ̀ ni mò ń sọ fún yín. Tí bá mú ẹ kára, máa jẹ́ bí kìnìún ṣe máa jẹ́ ọ̀gbẹ́ náà tiẹ̀.
Aláì, mo mọ̀ nǹkan tó yẹ kí n ṣe fún wèrè because nǹkan tó rán mi ni mo ṣe náà.
Gọ́vnà, bàbá, ọ̀rọ̀ ilé máa tíkì gan o. Only song tí máa rẹ́rìn ní òun náà fi kọ́ṣẹ́.
Jẹ́mílà. 2429.
Ògbólógbò olè olè jàgùdàdé.
Tó bá ti sọ pé má, kó o bá sọ pé rẹ̀ wà láì tá láì máa paná ẹjọ́ tí wọ́n bí ẹ.
Ẹjọ́ kí ló ṣe tó kàn?
Kí a ti ṣọ̀pọ̀ ni. Ṣé kò yé ẹ ni? Ṣé kò yé wa àti wèrè ọ̀gá yín jẹ́ kóra yín jọ sínú ilé ni? Ẹ jẹ́ mi máa sọ̀rọ̀ pa.
Bọ̀ má rẹ̀ rìn ṣó wà òkè ṣá. Ṣé àwa la ní fault yẹn? Ìwọ ló ní fault yẹn lọ́wọ́ náà.
Báwo ṣe gẹ̀ẹ́tì ẹ̀rọ? Èmi mo rán ọkọ̀ lọ gbé ní. Nígbà tó wá dé bẹ́ẹ̀ gan ẹ̀ lè sọ fún ọ pé kẹ́kọ̀ọ́ wò ná. Kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
But màmá rẹ̀ ó ti jẹyàn náà.
Ẹ tí bá jẹyàn. Ọ̀gbẹ́ni, mo jẹyàn ní mi jẹran ara tèmi lè jẹran ara kankan ní gbogbo yìí. Ẹ jẹ́ tèmi la sọ̀rọ̀ pa ẹ̀. Ẹ wo máa pariwo fóṣù. Níjà máa gbọ́. Agunlá máa dùn, ìlú máa fàyà na mi dey tell you, má rẹ́rìn ló ń sọ̀rọ̀. Má rẹ́rìn òun ló ń sọ̀rọ̀, ó mọ̀ mí gidi gan, ó mọ̀ mí gidi. Àgùn máa dùn mí wọ́n rẹ̀ ni mo sọ.
Yàrá yà sí. Ṣọmọ orí ìwọ fi ṣiṣẹ́ ìyàwó lórí ìdílé.
Ọwọ́ òkè wà ọjọ́ wo ló tún máa wá bí? Òkùnkùn ń pè wá.
Ìbùkún ni fún ọmọ ọ̀yọ́ náà tó fọmọ ṣe.
Ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe, mo dúpẹ́.
Engineer.
Èmi kan ti rí yín láti òkè.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín sir. In fact, ọ̀rẹ́ mi surprise mi gan o. Nǹkan tí mo rí, in fact, I'm very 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 happy.
Madam, iṣẹ́ táwa gbà nìyẹn tí wàá ti yá káàdì gbé kalẹ̀. Tówó bá ti wà, ìṣẹ́jú mélòó ni ilé máa fi dúró? Ká tó rí few days àbí within 1 or 2 weeks nísìn, ilé yẹn á ti ready rẹ̀. I'm telling you.
Bẹ́ẹ̀ni.
Engineer, thank you, thank you. In fact, ẹ wò ó, mú máa rí yín. Package mi ni o, another surprise package. Màá fọ́rọ̀ rẹ mi sí.
Another package. Bóyá kẹ́ wá lọ gbọ̀ round.
No problem, no problem. After you.
Ẹ ra máa.
Mọ̀dá kókó.
Báwo ni?
Àlàáfíà.
Báwo ni gbogbo ẹ̀ṣọ́ ṣàwà òkè?
A dúpẹ́.
Sórí gómìnà ní kí n sọ fún ẹ pé wo sílífà jẹ́ ká wọlé.
Ń jáde.
Okay, ń jáde ni. No problem. Sórí, gómìnà kì í sọ fún mi pé gbogbo àwọn báírò yẹn kó ready because a fẹ́ lò lọ́la.
Báírò. Ṣé ẹ̀yin náà ti ń lọ school ni?
School kọ́, ilé ìwé ni. Yàrá school wo ló ń lọ? Ṣé o mọ nǹkan tí ìtumọ̀ báírò ni ó ti yẹ ẹ? Ah. Máa wọ sílífà. Gbà.
Ẹ ṣé.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ó ráyè tèmi.
Owó ti jẹ́ kéèyàn síyàn.
Ẹ̀dá ọmọ aláwọ̀ pin o. Sílífà, very cute guy like this, ó wá sílífà wá, ó tún fún ní owó. Ah, a wonder shall never end. Ah.
Káyọ̀dé.
Yeah?
Ògiri létí, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yes.
Mo rí nǹkan kan tó surprise mi o, but kí n tó go deep, ṣé ìbejì ní Sílífà ni?
Ah, ah, ìbejì báwo? Sórí sílífà tó ń wò yẹn, àjọjọ àgbà papọ̀ nílé dáàdì mi ni. So kò ń ṣèbejì. So kí ló ṣẹlẹ̀?
Mo rí nǹkan kan tó surprise mi ni. So mọ̀ pé mo sọ fún ẹ pé mo ń lọ sí Ìbàdàn?
Ẹ níjẹta.
Yes, nǹkan tí mo rí ní Ìbàdàn, ó surprise mi gidi. Àní mo rí Sílífà. Tó bá rí létí Sílífà ń kọ́ sí Ìbàdàn with brand new car tó gbé wá, even ó dress normal tí mo rí.
DJ YK múlẹ̀. Ọ̀rẹ́ mi múlẹ̀.
Mo mọ̀ pé ò ní believe mi, ilé ò kì í sọ̀rọ̀ DJ YK múlẹ̀. Owó tọrọ mo sọ fún ẹ. Even wọ́n tún sọ fún mi níbi tí mo tún gbọ́ dé, wọ́n ló ń bọ̀ ní ọ̀túnla.
Ó serious tó?
Wọ́n ló ń bọ̀.
But
In fact, tó bá fẹ́ jẹ́ kí n mú ẹ débẹ̀, jẹ́ ká lọ lọ́túnla. Ó máa fojú ara ẹ méjèèjì rí.
Ó dá ẹ lójú tó
I'm telling you.
Ṣé Sílífà ń disguise ni?
Ó yà mí lẹ́nu o.
That means there's something fishy about her.
Ògbólógbò olè, olè, Jàgùdàdé, ẹ̀gbọ́n àlọ́lọ́ orí ìdí ọ̀kẹ́ àlọ́kọ́ lóhùn kígbe àwòdò ọlọ́bọ̀ kì í lọ fọmọ rẹ̀ ògbólógbò dé ẹ̀gbọ́n jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ògbólógbò dé. Ìgbìrì ń bọ̀ lọ́nà omi à ìgbìrì dé Jàgùdàdé àti làwídé Jagunlabi dé Jagunmadé bíbí ọgbọ́dọ̀ bí ó ọgbọ́dọ̀ bí ó gbọ́dọ̀ olè ní ògbólówó ń bọ̀. Èkúté ilé ẹ̀pà lọ́lọ́, èkúté ilé ẹ̀pà lọ́lọ́, ológiri ń bọ̀ yeyeye. Ògbólógbò olè, olè, Jàgùdàdé, ẹ̀gbọ́n àlọ́lọ́ orí ìdí ọ̀kẹ́ àlọ́kọ́ lóhùn kígbe àwòdò ọlọ́bọ̀ kì í lọ fọmọ rẹ̀ ògbólógbò dé ẹ̀gbọ́n jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ẹ̀ má jọ̀bọ̀ra ògbólógbò dé.
Yes, my dear, ṣì jẹ́ ká fi ọ̀rọ̀ oúnjẹ yẹn sílẹ̀ torí ó ní nǹkan kan tí mo ti fẹ́ bẹ́ẹ̀ sọ látàlẹ́ àná. Yeah, but nítorí pé mo pẹ́ wọlé and ìwọ náà dẹ̀ rí pé ó rẹ̀ mí díẹ̀, I just went to bed straight.
Yes.
Now, signal wá láti Èkó to our office pé kí n report l'Ékòó immediately.
Oh.
Wọ́n ní there is this notorious armed robber tó ń yọ wọ́n lẹ́nu ní this particular division tí wọ́n fẹ́ kí n wá. So wọ́n dẹ̀ believe pé èmi ni mo capable láti lè ṣe iṣẹ́ yìí. So I have no choice. And Tí wọn náà bá rí, ó tì mí lára díẹ̀ láti sọ fún ẹ, but I just have to go.
Ọ̀dà, ṣé wọn lè wẹ́lẹ̀ omi lọ́fíìsì kan rọ lọ ni? Wáyé tó jẹ́ yẹn náà. Ah, ẹ wò, ẹ lọ o, ẹ lọ. Ah, mi ò lè gbà kẹ́ lọ o.
Sùúrù, sùúrù. Ó sàmúṣe tí mò ń ṣe láti lẹ̀. I mean, ọ̀rọ̀ ṣé ọlọ́pàá wò rí bí wọ́n ṣe ń sọ yẹn. Ó mọ gbogbo ibi tí wọ́n ti ń transfer wa kó tó di pa tún dé ìlú tá a wà yìí. You see, sórí nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ ní pé, sórí téèyàn bá gbaṣẹ́ yẹn, irú tí signal bá wá bẹ́ẹ̀, ẹni tí wọ́n bá yàn láti lọ ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀, kó dúpẹ́ ni o, because lẹ́yìn irú iṣẹ́ bẹ́ẹ̀, ìgbéga tún máa ń wá lẹ́yìn ẹ̀ o. Ìgbéga ni.
Mo understand yín díẹ̀, but ó yẹ kí wọ́n ti sọ fún yín ti pẹ́ náà, ká lè máa prepare. Ó yẹ kí wọ́n ti sọ fún yín ti pẹ́.
Ọ̀rọ̀ ṣe wà ò rí bẹ́ẹ̀. Ní ìgbéga tó máa fún mi.
Yes.
Let me go. Ọlọ́run tó ti wà pẹ̀lú mi láti ilẹ̀, I know will always guide me. Hmm? Don't worry.
Alright, kò sí problem ṣá. But one thing, òun ni pé tẹ́ bá ti dán, immediately make sure pé ẹ pè mí. Pè mí o.
Ṣé you no dey see wetin I dey say? O ò rí nǹkan kan kan lájú ẹ lé, o ò rí nǹkan kan tó lọ́nu lé.
Alaye jam me, I no see anything.
Imagine, ọmọ ta lọ ṣiṣẹ́ wà látòkè, gómìnà dẹ̀ ààbò ẹ̀ sínú ilé, ẹ̀ dẹ̀ sọ́ di ìyàwó lé. I no dey understand wetin dey go on again.
Ah, okay, that babe. You no understand wetin dey go on. Hey, you dey sleep. Omo, oga, governor don fall in love now.
See, okay, nǹkan tó ń sọ fún mi sìn pé gómìnà ti fall.
He don love up. No be say he don dey fall. He don love up now. You know say the babe wan hire oga ni. And oga don dey learn.
Governor don dey fall in love.
He don fall in love.
Tí gómìnà bá fall in love, ó ti yẹ gbogbo wo save come. Ṣé gómìnà ti gbàgbé irú èèyàn tá jẹ́?
Kò rí wa mọ́.
Gómìnà ò mọ̀ wípé ẹni à ń jírí ni wá. Débi pa máa sùn tìyàn, débi pa máa jarun pálóyàn. Okay, now, wọ́n ti wá love up nísìn.
Love up.
Before all things go turn down, máa change ẹ̀ fún wọn.
Wetin you wan do, Alaye?
I go change am.
You go fit do anything?
Èèyàn lè máa ṣe nǹkan gbà mí kó má mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa.
Okay, má worry, má worry. Just dey go, má worry. All right, they say no problem. E good as you tell me, no problem. I go maintain. You go prepare o, one of
Lórí ẹ̀ṣẹ̀ tí ò mọ̀wọ́, ẹ jọ ẹ̀bùn lẹ fẹ́ ṣe wá kọ́mọ ìjáde lórí ẹ̀ṣẹ̀ tí mo tọkọ lọ sí díẹ̀ síbẹ̀ yẹn.
I've told you. Ṣé ti lọ rí IPO yín? Kí l'IPO yín sọ? Kí ló sọ? Kí ló sọ? IPO yín lẹ máa lọ rí. Èmi kọ́ ni IPO yín. Ẹ máa lọ rí IPO ní IPO ló máa bá yín settle case yìí.
Mo understand, but èmi ní kí wá bá yín ká tó sọ̀rọ̀. Mi ò bá yín kékeré jẹ́.
Oh, hey, hey, má bribe me. No, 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 no. Má bribe me. Is that clear? IPO yín ló máa yanjú ẹ̀, kẹ́ gbọ́. Ẹ má bribe me.
Tí bá máa sọ̀rọ̀, ò kì í dá mi lóhùn, kì í gbọ́. Wọ́n máa ní kí n fílẹ̀, kí n fílẹ̀.
Ṣé ọ̀rọ̀ ní kí wọ́n máa fọwọ́ líle mú yàn ni?
Bá mi lé, kí mo lọ.
Baby.
FM.
Àgbọ̀ mi gbé àwọn èèyàn láti jọ yìí.
Ṣó sọ? Ṣáwọn accuse yẹn ni?
Yes, sir. Ah, kì í ṣe accuse.
Shut up!
Canadian loud lásán ni.
Canadian loud kọ́ Russian loud. Ìwọ, I pity your life. Wọ́n tó jẹ́ obìnrin tó yẹ kó wà lọ́ndà supervision àwọn parents yẹn.
Ah, ìwọ bọ̀bọ̀ yìí, àfìgbà tó kó bá mi. So ó fi mí gbé àwọn èèyàn ní ẹlẹ́dàá mi máa dá fún ẹ. Dá fún ẹ.
Officer, Canadian loud. Because of Canadian loud.
Na because of Canadian loud.
Ọba rẹ̀ ń ta gan o.
Fa so Sílífà lè sọ̀rọ̀ dáadáa. Ah, ìbọn náà gbé kọjá yìí o. Ah!
Wọnú ilé, ẹ máa bá ojú ọ̀nà tó máa ń jókòó sí rẹ̀, always máa wà bẹ́ẹ̀, máa bá bẹ́ẹ̀.
Ó dá ẹ lójú pé tá a bá wọnú ilé, ó wà nílé?
Ó dá mi lójú. Ó dá mi lójú.
Mú mi lọ. Ọ̀gbáyé mọ́ bímọ.
Ẹ wo officers, ẹ má dá lóhùn, ó parọ́, ó pretend ni o, ó pretend ni.
Sọ̀rọ̀. Yẹ. Yẹ. Sílífà lórúkọ mi, Sílífà ni.
Better, so you can talk.
Thank you, Mr.
Now move.
Sílífà lórúkọ mi.
Move!
Oya.
Move!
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 Ẹ jẹ́ kí n jẹ́ kí Ẹ jẹ́ kí n
Move!
Àṣírí ò lè ta. Àwọn ọmọ
Stand where you are. Tó bá try àti sábẹ̀ yẹn.
Wọ́n ti mú mi. Má pretend.
Hey, follow him.
Move! Hey, sit there. Yeah, move. Enter. Enter. Enter.
Wọlé síbẹ̀. Oya, let's move.
Kí ló dé tó fi ní kí n park ló fẹ́ bá mi sọ̀rọ̀? A jọ wà nílé látẹ̀kùn kó tó di pé mo ní mo fẹ́ gbé ẹ jáde. Ó ṣe jẹ́ ǹsìn ló ní ó fẹ́ bá mi sọ̀rọ̀. Kí ni ọ̀rọ̀ náà tó wà that important tó fẹ́ sọ fún mi?
Mo park. Mo dẹ̀ láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí mo fẹ́ sọ ni, but mo believe pé this is the best time fún mi láti sọ.
Sọ ọ̀rọ̀ náà.
Yeah, àkọ́kọ́, látìgbà tí mo ti mọ̀ ẹ́, inú mi ti ń dùn. Ni mo dẹ̀ ti ń rí ẹ gẹ́gẹ́ bí bàbá mi. Àtìgbà yẹn ni mo ti ń wò pé ha, ọmọkùnrin ìwọ inú ayé mi, gbogbo ìbànújẹ́ tó wà nínú ayé mi ló mú kúrò. Àmọ́ ó tún wá ní nǹkan kan tó jẹ́ wípé tí bá ń rí ní gbogbo ìgbà, tí bá ń rò lọ́kàn mi, ó máa ń bà mí nínú jẹ́, tó jẹ́ pé mi ì mọ̀ bóyá tí n bá bi ẹ́, wàá lè ṣàlàyé fún mi.
Kò sí nǹkan tó bí mi tó máa mú inú bí mi. Tó bá bí mi, màá dẹ́ lóhùn ní ọlá ìfẹ́, nítorí ọlá ìfẹ́ tí mo ní sí ẹ, má dẹ́ lóhùn.
Kò dẹ̀ sure pé ò ní bínú?
Why not? Mo ṣe máa bínú?
If I may ask, kí ló dé tó fi ń jalè?
Àwọn Yorùbá sọ pé ẹni béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ọ̀gbọ́n, má dẹ̀ ṣàlàyé fún ìyá. Ìdí tí mo fi ń jalè gẹ́gẹ́ bí ìbéèrè, ìyẹn ò ní ìdí méjì bí ó ṣe pé tí èèyàn bá ti ń rin ìrìn, tí èèyàn bá ti ń kó ọ̀rẹ́ kọ́rẹ̀ẹ́, ojú kòkòrò ní kí n pè ní.
Ẹgbẹ́kẹ́gbẹ́ a máa bà wá rere jẹ́. Àgùntàn tó bá bá jẹ́rìí àjẹgbẹ́.
Ọ̀kadà náà ni mo wá bíbá yìí náà, mi ò rọ́kadà ni.
Àjẹgbẹ́ o. Rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe.
Mo ti ń bọ̀, mi ò rọ́kadà ni, Ọlọ́run, ọ̀kadà ni mo wá bí òun aláì. Mi ò rọ́kadà ni, ẹ ní sùúrù.
Àti kékeré ló yẹ ká ti wá pé ká ìrókò torí tó bá Dàgbà tán, ẹbọ ni yóò máa gbà ó. Ọmọ tá ń bá wí tó bá rú kí ẹ ó ṣe tán àti parun lójijì o. Tọmọ rẹ, tọmọ rẹ, kó lè fún ọ ní ìsinmi, torí ọmọ tá ò bá kọ́ àgbélé tá a kọ́ ta.
Ṣúlẹ̀ mi tó ń wo yìí.
Èdùmàrè jọ̀wọ́.
Tí n bá sọ fún ẹ pé bàbá tó bí mi lọ́mọ, ọ̀gá ọlọ́pàá.
Ọmọ nìyí, ọmọ lọ́la ẹni. Èmi ò fọmọ pánpán lágì.
Ṣùgbọ́n àìgbọràn àti ojú kòkòrò òun náà ló sọ ilé mi dahoro.
Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere o. Má jẹ́ bímọ tí yóò pa mí.
Ó bẹ̀rẹ̀ láti pé àwọn díẹ̀ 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 mo ṣe bẹ̀rẹ̀ sí ní mo wá di pé ó wọ̀ mí lẹ́wù.
Má jẹ́ káyé fọwọ́ mi ṣe pàṣọ
Fáàgbọ́n mo fi dá agbádá.
Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere.
Olè jíjà mo fi dá agbádá gidi.
Ó yé mi, but mo believe pé ohun tó ràn yìí ó sì lè gbé aṣọ. Mi ò fẹ́ kó ṣiṣẹ́ yẹn mọ́. Ó máa ń dójú tì mí, ó dẹ̀ máa ń bà mí lọ́kàn jẹ́ pé ah ah, báwo lọmọkùnrin ṣe máa da tó yìí tó jẹ́ pé iṣẹ́ adigunjalè ló máa yàn láàyò. So tó bá mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, inú mi á dùn tó bá lè fi iṣẹ́ yẹn lẹ̀ pátápátá, kó dẹ̀ sọ fún gbogbo àwọn guys tó ń bá ẹ ṣiṣẹ́ yẹn pé kó ní kálukú wọn kọ́ lọ wá nǹkan ṣe.
Rónkẹ́, mo mọ̀ pé kò ní rọrùn náà. Tó bá ti jẹ́ nǹkan tó máa múnú ẹ dùn, mo ṣetán láti stop ẹ.
Oh,
Tó bá jẹ́ nǹkan tó múnú ẹ dùn nìyẹn, tó dẹ̀ máa fi mọ̀ pé ó máa di ìyàwó mi pátápátá, mo ṣetán, máa jáwọ́ pátápátá. That's a promise.
is that a promise?
Ọmọ nìyí, ọmọ lọ́la ẹni. Èmi ò fọmọ páńpán lágì. Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere o.
Abíọ́lá.
Bàbá.
Abíọ́lá.
Bàbá, mò ń jẹ́.
Má jẹ́ bímọ
Abíọ́lá.
Gbogbo ara mo fi ń jẹ́ yín.
Ẹ̀mẹ́ta mo pè ọ́.
Má jẹ́ káyé fọwọ́ mi ṣe paṣọ fún.
Ṣó sì dá ọ lójú wípé ó wù ọ́ kó fi iṣẹ́ olè jíjà lẹ̀?
Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere.
Bàbá, tẹ́ bá bí mi nígbà ìgbà, ibi pẹlẹbẹ mi náà ni màá máa fi lélẹ̀. Mo sọ pé olè jíjà mo ti fẹ́ yáfi ẹ̀. Ah, mo ti bá débì kan, bàbá. Mo ti bá débì kan, ò tún gbọ́dọ̀ máa bá imí ẹran nídìí èèyàn mọ́, bàbá. Ìdí nìyẹn tí mo ṣe fẹ́ jáwọ́.
Ọ̀rọ̀ rẹ yé mi, ṣùgbọ́n tẹ́mi ń sọ ni kó o jẹ́ ó yé wọ̀ náà. Ibikíbi tá a bá ti sọ pé ó dàárọ̀, àìtún kí wọn káàlẹ́ ń bẹ̀ mọ́. Tó o bá ló wù ọ́ láti fi ṣe olè lẹ̀, ntọ́ ọ̀fẹ́ nù. Ṣùgbọ́n ṣó o rádò kútẹ́lú tí ń bẹ lára rẹ lẹ́nìí yìí, èmi ò gbà kúrò lára rẹ. Ọ̀ya, yọ jígí tí ń bẹ lójú rẹ, yọ kúrò, yọ lójú rẹ. Ẹ̀yin wojú mi, ìfàtẹ́júmọ́ mi wò mí rẹ, èjì kókó ni wò rí tẹ́jú mi gbẹ. Mọ̀ nìṣó, mọ̀ nìṣó ńlédè mi, èmi náà ń bọ̀, mọ̀ nìṣó.
Ah, bàbá, ara tù mí.
Ara gbọ́dọ̀ tù ọ́. Ṣùgbọ́n kan ni o. Ṣùgbọ́n ní báyìí, mo rò wípé ó dàbí ọgbọ́n, ó lọ ọmọ rẹ̀ jalè lẹ́yìn. Bá a bá dọ́rù rẹ̀ wò láṣà, kì í ṣe pé wọ́n mú ọ báyìí. Òkú lẹ́lẹ́jà ń tà ní. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Kí ni mo tún bá káàkiri? Ẹ wo, ẹ ṣe pé ó ti tán náà ni.
Ó ti tán. Ẹ lọ rè jẹ́ mi sílé.
Ẹ ṣe jẹ́ lọ́jọ́ mi sí.
Já mi lé mi. Já mi, já mi. N tó fẹ́ mo ti ṣe.
Ẹ̀yin ọmọ ìyá mi.
The governor, baba.
Please, please, don't call me that name again. My name is Abiola. Please, but that's by the way, I'll come to that. Àkọ́kọ́ náà, Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo yín nípa àwọn nǹkan ribiribi tí a ti jọ ṣe láṣeyọrí ni o. Tí a bá ní ká wò dáadáa, without mincing words, Ọlọ́run ti gbàdúrà wa. Mo mọ iye tí oníkálukú worth níbí báyìí. And I know how much you all have invested, including my very humble self. And tí a bá ní ká wò dáadáa, a kì í ṣọmọ kékeré mọ́. A ti dàgbà, a ti tó níyàwó lé. Àwọn obìnrin tó wà láàárín wa, wọ́n ti tó ní ọkọ. Ọlọ́run ti ṣọ́ wa títí di àsìkò yìí. Gbogbo ìgbà tá a ti ń rob, ẹ̀yin náà rí i pé ọwọ́ pálábá wa ò ségi rí. Am I right?
You're right. You're right. You're right.
Yes. The more reason we should think. Think deeply. Wọ́n ní ẹni tí Ọlọ́run bá ń ṣọ́ ńkọ́, ó yẹ kó máa ṣọ́ ara ẹ̀.
kó máa ṣọ́
For this reason, I think it is sensible enough for every one of us to drop this job. And listen, listen, listen. I'm not feeling too comfortable saying this before you, but I have my reasons. You know, if you guys hear me out very attentively, I am sure you will reason with my idea that this is the time to quit this job. Well, as for me, Hey, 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 I warned you before.
Ah, the governor.
Please, please. My name is Abiola. I will appreciate it if you address me by that.
It's okay, sir.
Thank you.
It's all right. But mi ò mọ nǹkan tẹ́ ń try láti sọ. No, are you telling us now that ká fi iṣẹ́ yìí sílẹ̀? No.
Iṣẹ́ tá a ṣe bẹ̀rẹ̀ tá ì tí parí. Bàbá mi, we just start ni now. To your own view, lẹ́yìn fi ń wo wípé bí mo ṣe wà mo ti achieve. Ok, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣe rí owó tí mo kọ́kọ́ rí nídìí iṣẹ́ láyé mi? Mo fi gbó lóṣù. Mo dẹ̀ fi dorí many club. I never achieve anything. Okay, if at all, tá bá tiẹ̀ máa put end to this whole shit we have been doing. Ẹ sà, ẹ jẹ́ kí a kọ́kọ́ lọ sí operation Point One Commercial Bank.
Yes, exactly.
Tá bá dé láti operation yẹn, everybody mọ nǹkan tó ti wà nílẹ̀. By then, ẹ lè wá sọ pé ká ṣe kí ni, ká padà kó di iṣẹ́. Then mo lè padà ń gbà.
Yes.
Ṣe rí nǹkan tí èmi sọ fún
Sir, ẹ wò, ẹ̀yin náà gbọ́ nǹkan tó sọ ọ́n sìn. Ibi Point One yẹn, ẹ yẹ ká kọ́kọ́ lọ rob báǹkì yẹn náà. Tá bá máa rob, ẹ mọ iye owó tó wà níbẹ̀ ni millions of naira. Tá bá ti gbé yẹn, ìyẹn sìn, á fi reinvest.
Yeah. Then we can plan our wedding. Oh, get.
Are you mad?
Oh my God.
A sọ̀rọ̀ tó serious ni mo sọ pé sọ̀rọ̀ wedding.
Kí ló ṣe guys yẹn? Mo feel pé ká máa strategize, ká map out strategy. Àwọn guys yẹn, Scorpion by now wọ́n á rí wọn. Mo sure ọkọ tí ń ṣe something big, big, such a big deal, nothing plan, nothing re-strategize. Ẹ fọ̀rọ̀ gbogbo wọn ní flexing yẹn lẹ́yìn ká ṣe kọ́ tó.
Bí òru bí òru ló ṣe kù nínú akèrègbè, ọ̀sán àti òru kì í fojú kanra wọn. Fìrìfìrì lójú rí bú, bọ́bọ́bọ́ lágùntàn ń wò. Ológbò tó fọ́jú kì í rojú pẹ̀kú. Bísó bá balẹ̀ àpòrá, ògbólógbòde òye, ògbólógbò ń bọ̀ o. Alọ́kó lóhùn kígbèrè, ẹ yàgò lọ́nà o, ẹ̀bìlà. Ògbólógbò ń bọ̀ o, alọ́kó lóhùn kígbèrè, ẹ Lọ́nà o, ẹbí là o. Àparò tó bá súnmọ́ etí àrò ọlọ́dẹ, ó ṣètò àtìlúwẹ̀ nínú ata o. Ta ló jẹ́ gbéná wojú ẹkùn láì ṣọdẹ? Àtàrí àjànàkú ni òye kì í ṣẹrù tọmọdé lè tẹ́rí sí. Fìrídìí ọ̀kẹ́dẹ́ o, ọlọ́jà ẹ para mọ́. Ògbólógbò ń bọ̀ o, alọ́kó lóhùn kígbédé. Ẹ yàgò lọ́nà o, ẹbí là o. Kò sí ìgbà tó méjò lè rìn á, tó mọ ikú ló léwu. Kò sí ìgbà tó méjò lè rìn o, tó mọ ikú. Ògbólógbò ń bọ̀ o, alọ́kó lóhùn kígbédé. Labalábá tó bá aṣọ rẹ̀ ṣe tán tí ó bá yá. Àlọ́ kó lóhùn kígbére, ẹ yàgò, ẹbí là o.
Tí a bá ní kí a mú ọ̀rọ̀ gidigba lálẹ́ odò, àlọ́ gidigba àdòdò àwọn ọ̀dọ́ ó yẹ ọ̀fẹ́.
Ẹ yàgò lọ́nà o, ẹbí là o. Ojú ẹkùn kan, ẹni tó lóró bá mú
Àti rí fúnra ẹ ní kọ́ pálábá yìí ti ṣe.
Kò lè tán lára wọn bá kó má kúta sákì. Ẹ fẹ́ gbọ́ tí a bá wọnú aṣọ, ó máa ń pọ̀ dání.
Ògbólógbò ń bọ̀ alọ́kó lóhùn kígbe, ẹ yàgò lọ́nà o, ẹbí là o.
Bẹ́ẹ̀ ni ọ̀fẹ́.
Iwájú ìmọ̀
Ògbólógbò Adé
Tẹ bá tẹ̀lé àti sẹ́kù bẹ́ẹ̀, máa fi ìbọn fọ́ etí yín dànù.
òní ọ̀kẹ́ alọ́kó lóhùn kígbe,
Now, hands up. Your hands up.
ọlọ́pàá kì í hàn fún
Move.
Ọjọ́ gbogbo ní tòlè, ọjọ́ kan ní tòló, ọwọ́ pálábá yín ṣẹ́gi lónìí.
Wírí ń bọ̀.
Gọ́dọ̀ gọ́dọ̀ gọ́dọ̀.
If you move, I will blow your head off. You are under arrest. Hey, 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 the entire place is surrounded by the police. Look at your back.
Àti kékeré ló yẹ ká ti wá pé.
Kó má bàa sí ni sà. Nítorí ọmọ yín náà mo ṣe wá.
Bíọ́lá.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé o sí?
Tó máa di ọ̀la, ó máa pé 2 weeks tá a ti rí ní school gbẹ̀yìn.
Bíọ́lá.
Bẹ́ẹ̀ ni sà.
No, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé mi dáadáa. Ṣé àbí ó ń wá sí school kó attend the lectures ni ẹ fẹ́ sọ ni, àbí ẹ rí rárá?
We didn't even see him at all for 2 weeks now. I was even thinking bí ẹ ti change the school ẹ̀.
What? Lábẹ́ òrùlé mi, ọmọ mi ò lọ sí school for 2 weeks.
Mi ò dẹ̀ mọ̀.
Kò dẹ̀ kí n ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. That was the reason why mo ṣe ní kí n wá check on him.
Bóyá yẹ ẹ máa mọ̀. Mọ́mí Bíọ́lá. Mọ́mí Bíọ́lá. Mọ́mí Bíọ́lá.
Sir.
Please go.
Mọ́mí, ẹ ra mà.
Ah, ẹ ra mà. Miss Korede, a kú jọ́ mẹ́ta mà. Àwọn ọmọ mi ń kọ́ mà.
Àlàáfíà mà.
Ẹ ra mà.
Mrs. Korede.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, n tẹ́ sọ yẹn, ẹ bá mi repeat ẹ lójú màmá ẹ.
Okay, sir. Mọ́mí, nípa ọmọ yín náà ni mà. Ó ti pé bí 2 weeks nísìnyí tí ò ti wá sí school mi.
Ọmọ mi? Bíọ́lá tèmi? 2 weeks?
Oh, ó yà ẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Tàdéjọ́ wà nulẹ̀. Ọmọ mi ò lọ sí school for 2 weeks. Ó ń gbowó lọ́wọ́ mi every day. Yet kò dé school. Ó dẹ̀ mọ bí iṣẹ́ mi ṣe rí. Mò ń ṣiṣẹ́ àárọ̀, mò ń ṣe tọ̀sán, mò ń ṣe tòru. Ìwọ ló wà lé pẹ̀lú ẹ̀ 24 hours. Ọmọ yìí ò dẹ̀ lọ sí school. O ò dẹ̀, o ò mọ̀. O fẹ́ sọ mi pé o ò mọ̀.
At all, dear, mi ò mọ̀ anything.
Mọ́mí Bíọ́lá, ò mọ̀. O ò mọ̀ anything.
Mi ò mọ̀ anything bẹ́ẹ̀. Ó ń kúrò nílé, ọmọ yìí ń kúrò nílé. Ó ń kúrò nílé díẹ̀.
It's okay, it's okay. Mrs. Korede.
Yes, sir.
Very much. A ṣe nǹkan pa ẹ̀. A change school ẹ̀. In fact, to me o, I'm not aware wípé kò tiẹ̀ wá sí school. Alátúnṣe wa, a ṣàtúnṣe rẹ̀. Ẹ ṣeun gan ni. Ọlọ́run á túnlé àtọ̀nà tí náà ṣe.
Sir, ẹ ṣé gan, sir.
You are welcome, ma.
Yes, sir. Thank you so much, sir.
You are welcome, madam.
Yes, sir. Mommy.
Ma, ẹ ṣé ma.
Yes, ma.
Ẹ ṣé, God bless you, ma. Ẹ ṣé, a dúpẹ́ ma.
My dear.
Sir. Daddy.
Mọ́mí Bíọ́lá.
Sir.
Wait. Ṣé nítorí teacher tó wà níbí ló ṣe cover up ni? O ò ní sọ fún mi. No, o ò ní sọ fún mi pé o ò mọ̀ pé ọmọ ẹ ò lọ sí school for 2 weeks. You won't tell me that o.
Mi ò mọ̀ anything.
O ò mọ̀ anything.
Mo ń mójútó, mi ò mọ̀ anything.
O ò mọ̀ anything.
Mo ò mọ̀ anything.
Ibi tó o bá ṣe ni wàá bá. Ẹ̀dẹ̀ jọ ń sọ ẹjọ́ ń jínu lẹ́yìn.
Mi ò mọ̀ anything there. Mi ò mọ̀ anything o.
It's okay.
Ọ̀rọ̀ sú mi o.
It's okay. Torí mi ò lè believe ẹ láíláí. Ah, you know why? Each time tí n bá bá wí, tí mo ń try láti correct ẹ, ṣé bí wọ́n ló máa ń gbáwájú ló máa ń gbẹ̀yìn?
Kó lè fún wọn ní
Àbí o ti bẹ̀rẹ̀ discuss mo fẹ́ kọ́ ṣe.
Torí ọmọ tá ò bá kọ́.
Really? Ẹ kò sí problem.
Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere.
For the last time.
Ọmọ ni ọmọ lọ́la ẹni.
Last time. Mo fẹ́ kó jẹ́wọ́ fún mi bí owó ṣe miss lápò mi. Ṣé o mọ̀ pé àwa mẹ́ta péré la gbénu lé? And mo trust mummy ẹ̀ dé any level. Tí mummy ẹ̀ bá nílò owó, máa béèrè lọ́wọ́ mi. So mummy ò lè mówó. So jẹ́wọ́ fún mi now, báwo lowó ṣe kúrò ní àpò mi?
Dáadáa, mi mọ bówó yẹn ṣe dé àpò mi, mi mọ bó ṣe dé àpò mi bíbá mi mọ.
O mọ bówó ṣe dápò ẹ?
Bẹ́ẹ̀ ni sà, mi.
Ah, okay. Good boy. By the time tí mo bá gbé ẹ dọ́fíìsì.
Ọmọ àbí ìpàbẹ́. Èdùmàrè jọ̀wọ́.
Are you stupid?
Má
No, wait. O mọ bí owó ṣe dé àpò ẹ.
Èmi ò fọ́mọ.
Ah, you are going to suffer for this. You are going to suffer for this. So, o ti bẹ̀rẹ̀ pàápàá. O ti jalè nínú ilé mi.
Ẹlẹ́dàá mi.
Tó bá yá, tó bá yá, wàá máa lọ sí gbòòrò láti máa lọ ṣe òṣì, àbí?
Dear, kí ló ṣẹlẹ̀?
Can you imagine, my dear? Ǹjẹ́ o mọ̀ wípé mo kàn ṣàdédé mo kówó kan sápò mi, ṣàdédé ni mi ò rówó yẹn mọ́. Mo wá wò pé, ah, àwa mẹ́ta là ń gbénu ilé yìí now. I don't even need to ask you because mo mọ̀ pé kò lè jẹ́wọ́.
At all.
Ah, mo wá bí léèrè. You know what your son told me? Ó lóun ò mọ bí owó ṣe fly sínú àpò. There's no problem. Just like the last time. You better, if you move closer to me, if you move closer to me. No, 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 no. Don't talk to me. That is exactly what I'm going to do.
Ń gbọ́ Bíọ́lá, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
My dear, no problem o. You know me. Èmi pẹ̀lú ẹ̀ lọ sọ́fíìsì. Màá ní káwọn boys kan drill ẹ̀, ó dẹ̀ máa suicide mọ́jú ni. No, ohun tójú ò lè rí because ọmọ tèmi kò lè bẹ̀rẹ̀ sí í jalè níta yìí. Later kó wá lọ di armed robber. Níbo ni mo fẹ́ fojú sí? Èmi ọ̀gá ọlọ́pàá.
Ah, station.
Díà, mo lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ. Mi ò ní ká má bá wí o, mi ò ní ká má bá wí, ti yé yín sí. But ẹ rántí the last time tẹ́ gbé lọ bíi 2 weeks, ẹ̀mọ́ kan tó ju wá rí mi ní ká má bọ́ ọmọ yín wí o, mi ò ní ká má bá wí rárá àtọ̀.
My son will not turn to an armed robber in my presence. Lójú ayé tèmi, ọmọ mi ò ní jalè.
Bí a bá ń bínú, a kì í jọmọ ẹni fẹ́ kún pàjẹ́. Torí bínú bá rọ, inú ẹkùn kò lè rọ o. Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere. Ọmọ nìyí, ọmọ lọ́la ẹni. Èmi ò fọ́mọ páńpá ńlági. Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere o. Má jẹ́ n bímọ tí yóò pa mí lẹ́kún. Má jẹ́ káyé fọwọ́ mi ṣe pàṣọ fún mi o. Èdùmàrè jọ̀wọ́ fún wa lọ́mọ rere.
Pack the two of them.
Ògbólógbò olè olè jàgùdàdé ẹ̀gbọ́n lọ́lọ́ orí ní ọ̀kẹ́ àlọ́kọ́ lóhùn kígbe àwọ̀dọ̀ ọlọ́bọ̀ kì í lọ fọmọ rẹ̀ ògbólógbò dé ẹ̀gbọ́n jọ̀fọ̀rà ẹ̀ má jọ̀fọ̀rà ẹ̀ má jọ̀fọ̀rà ẹ̀ má jọ̀fọ̀rà ògbólógbò dé. Gbègbìrì ń bọ̀ lọ́nà òǹyà gbègbìrì dé jàgùdà dé àti làwídé jagunlabi dé jagunmadé bíbí ọgbọ́dọ̀ bí ọgbọ́dọ̀ bí ògbólógbò lé olè ògbólógbò ń bọ̀. Èkúté ilé ẹ̀pà lọ́lọ́, èkúté ilé ẹ̀pà lọ́lọ́, ológiri ń bọ̀ òye. Jàgùdàdé ẹ̀pà lọ́lọ́ orí ní ọ̀kẹ́ àlọ́kọ́ lóhùn kígbe àwọ̀dọ̀ ọlọ́bọ̀ kì